Àwọn olóṣèlú Ondo kan ń gbéra wọn lọ́kàn gbóná for nothing. Àánú àwọn olóṣèlú á máa ṣe ní gbà mí-ín nítorí pàtọ́rọ́ dáná ni wọ́n. Àwọn ni wọ́n máa ń kówó lókoòwò tí wọ́n ti mọ̀ páwọn máa ṣọ́ọ̀tì ńbẹ̀. Bẹ́ẹ̀ wọ́n mọ ohun tí wọ́n ń ṣe o, nítorí láti làwọn tó kù ní jìbìtì ni. Èèyàn tó mọ̀ pé òun ò lè wọlé ìdìbò láé yóò sì máa pariwo póun lòun yóò wọlé, yóò sì kówó kalẹ̀ pé káwọn èèyàn kan máa ná an. Ó mọ ohun tó ń ṣe o. Ó mọ̀ pé ńgbà tẹ́ni tó bá yẹ kó wọlé bá wọlé tán, òun ó dúró síbì kan láti máa bá tọ̀hún fa wàhálà, òun ó sì máa pariwo táyé ò fi ní í gbàgbé orúkọ tòun. Nítorí èyí lohunkóhun tó bá ṣẹlẹ̀ lẹ́yìn ìdìbò abẹ́lé tẹ́gbẹ́ APC dì nípìnlẹ̀ Ondo ò ṣe gbọ́dọ̀ ya ẹnikẹ́ni lẹ́nu. Báwọn kan bá gbéra pa tí wọ́n bá gbalé-ẹjọ́ lọ, kò gbọ́dọ̀ ya ẹnikẹ́ni lẹ́nu. Báwọn mí-ín bá sì ń pariwo, tí wọ́n ń fi Ṣàngó búra, tí wọ́n ń fògùn ṣépè, ẹnikẹ́ni ò gbọ́dọ̀ wọbẹ̀, nítorí báwọn olóṣèlú ti ń ṣe rèé. Tìpínlẹ̀ Ondo yìí ò sì gbọ́dọ̀ yàtọ̀. Nígbà tí wọ́n ń palẹ̀ ìdìbò abẹ́lé APC mọ́ lẹ́ni tó bá mọ àwọn olóṣèlú ti gbọ́dọ̀ mọ̀ pé wàhálà ó ṣẹlẹ̀ lẹ́yìn ẹ̀ nígbà táwọn bíi 15 bá ń dupò kan ṣoṣo. Paríparí ẹ̀ sì ni pé àwọn bíi 10 ló wá látàgbègbè kan náà. Ìbéèrè àkọ́kọ́ ni pé kí ló farú làlàkókò fẹ̀fẹ̀ báyìí? Kí ló fa wàhálà gan-an? Kí ni bí ẹni 15 ń wá lórí ipò kan náà, pàápàá ńgbà tó jọmọ ẹgbẹ́ òṣèlú kan náà ní gbogbo wọn? Ṣùgbọ́n òṣèlú Nàìjíríà ò rí bẹ́ẹ̀. Àdàbà ò wóúnjẹ sọ́fun òrófó, kálukú ń wá ohun tí ó jẹ ni. Nídàkejì, àfẹ̀mí àfẹ̀mí ò ní í jẹ́ kẹ́nìkan fààyè sílẹ̀ fẹ́nikẹ́ni. Kálukú ló gbà póun lòún gbọ́dọ̀ jó lórí, bóun ò bá sì ti jó lórí, kí wọ́n lu kinní náà fọ́, kí wọ́n bẹ́tò náà jẹ́ fẹ́ni tó bá wọlé ni. Ó dájú páwọn tí wọ́n bá ń ṣe báyìí kì í ṣe nítorí wọ́n nífẹ̀ẹ́ ìpínlẹ̀ wọn tàbáwọn èèyàn ibẹ̀. Ẹni tó bá nífẹ̀ẹ́ ìlú ẹ̀ tàbí ìpínlẹ̀ tó sì mọ̀ pé òun fẹ́ẹ́ ṣoore ńlá fáwọn èèyàn òun ńbẹ̀, kò di dandan pé kó jó lórí. Àǹfààní oríṣiríṣiì ló wà téèyàn lè ṣe láì jẹ́ pé òun ní gómìnà tàbí igbákejì. Àfẹni tí ò bá ní kinní kan ṣe ló kù. Ìfàsẹ́yìn ló máa ń jẹ́ nígbà tá a bá dìbò tán, tá a bá ń gbéra wa lọ sílé-ẹjọ́, tàbí tá a bá bẹ̀rẹ̀ èébú àtẹ̀pẹ́, tàbí tá à ń wá gbogbo ọ̀nà láti bàjọba ẹni tá a jọ dupò náà jẹ́. Ìfàsẹ́yìn ni ó jẹ́ fúnjọba, ìfàsẹ́yìn ni ó jẹ́ fúnlùú àtàwọn èèyàn lápapọ̀. Èyí ó sì fi hàn pẹ́ni tó ń jarú ìjà báyìí fẹ́ràn ara rẹ̀ jùpínlẹ̀ rẹ̀ lọ. Ó fẹ́ràn kóun jẹ́ gómìnà yìí, bóun ò bá sì ti jẹ́ gómìnà yìí, àfi táyé bá parẹ́ ló kù, ẹlòmí-ín ò gbọ́dọ̀ jẹ́. Nígbà téèyàn bá gbáriwo tíyàwó Akérèdọ́lù pa lẹ́yìn ìdìbò náà, tóun yóò ti mọ̀ pé irú ariwo bẹ́ẹ̀ yóò máa gbilẹ̀ sí i ni. Ṣùgbọ́n kinní kan ló dájú o, tó bá ṣe páyédàtiwa ló jábọ́, tẹ́ni tíyàwó Akérèdọ́lù fẹ́ kó wọlé bá wọlé, kódà kó jẹ́bọn ni wọ́n fi jápòtí ìbò ńbẹ̀, obìnrin náà ó yíjú sẹ́gbẹ̀ẹ́ kan ni o, kò sì ní í dárúkọ òjòrò rárá. Béèyàn sì gbọ́ báwọn tó kù tí wọ́n jọ dìbò yìí táwọn náà kò wọlé ṣe ń lọgun tó, tọ̀hún gbọ́dọ̀ mọ̀ páwọn náà ò gbé jẹ́ lásìkò ìbò náà o. Wọ́n gbìyànjú òjòrò, bóyá èyí tí wọ́n ṣe ò tó, tàbí kó jẹ́ wọn ò lágbára láti ṣe é ní. Ní Nàìjíríà lónìí yìí, yàtọ̀ sí ńgbà tọ́lọ́run bá tún kinní náà ṣe tó fún wa láwọn aṣáájú rere, kò síbò kan tí wọ́n ó dì tí wọn ò ní í ṣòjóró. Ibi tí kálukú bá ti lágbára ló ti ń ṣe é, àbí ibi tágbára kálukú bá mọ ni ó ti lò ó ni. Ẹni tágbára ẹ̀ bá pọ̀ jù lòjóró tiẹ̀ pọ̀ jù ni. Bóun kò ṣe é, gbogbo àwọn tó fún lówó tàbí gbogbo àwọn ọmọlẹ́yìn ẹ̀, kálukú wọn ni ó ṣe é níbi tí wọ́n bá wà. Bẹ́ẹ̀ ni kò ṣeé dá ṣe. Báwọn aṣojú olùdìbò ti ń ṣe é, bẹ́ẹ̀ náà làwọn tíjọba fúnra ẹ̀ gbé sílẹ̀ láti ṣètò ìdìbò náà máa bá wọn lọ́wọ́ sí i. Kálukú ó sì gbowó tiẹ̀ tí wọ́n bá ṣe é tán. Ìyẹn nìkan ló ṣe jọ́lọ́run nìkan ló lè gba àwọn ọmọ Nàìjíríà lọ́wọ́ àwọn olóṣèlú yìí, torí ńgbà tí wọ́n bá ṣòjóró, wọn ò láwọn aráàlú náà ni wọ́n dìbò fáwọn. Èyí tó ń dùnyàn ńbẹ̀ ni pé gbogbo àwọn olóṣèlú yìí ni wọ́n mọ̀ yìí, ọ̀kan náà ni wọ́n, ohun kan náà ni wọ́n jọ ń ṣe. Bí wọ́n bá sì ṣe é tán, wọn ó máa káwọn aráàlú lọ́kàn sókè, wọn ó máa pariwo tí ó ṣàǹfààní fẹ́nìkan. Ìbò abẹ́lé àwọn APC Ondo ti wáyé o, wọ́n sì ti láyédàtiwa ló wọlé. Káwọn ọmọ ẹgbẹ́ tó kù yáa gbà, kí wọ́n má fìyẹn dààmú ìlú, kí wọ́n má sì fìyẹn kó fàsẹ́yìn bẹ́nìkan. Àti pé kìlọ̀ pàtàkì tó wà ńbẹ̀ ni pé KPC ṣọ́ra wọn o, kí wọ́n sì tètè bára wọn sọ̀rọ̀. Ṣáwọn náà mọ̀ pàgbọ́ọ́lá làwọn PDP fà kalẹ̀. Agboola náà kì í sì í ṣèèyàn lásán. Bí APC bá torí ọ̀tẹ̀ àti ìlara sọ̀pínlẹ̀ Ondo nù.
Gbogbo wọn pátá nìyẹn ó jọ jẹ́. Ó ṣojú mi kọ̀rọ̀ nìyẹn o nínú ìwé ìròyìn Aláròye tó jáde lọ́sẹ̀ yìí.